Tẹ́ ẹ̀ bá gbàgbé, olóyè Sunday Igboho, wọ́n wálé, wọ́n wá sòkú ìyá wọn. Ìgbà tí wọ́n dẹ̀ wálé tí wọ́n wá sòkú ìyá wọn, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀, pàápàá jùlọ lórí àwọn wàhálà ìṣòro tó ń kojú ilẹ̀ Yorùbá, wípé gbogbo ẹ jẹ́ á dìde, àkókò rèé tá a máa dìde, tá a máa gbára wa pé ká lé àwọn Fúlàní kúrò nínú igbó wa. Ọ̀rọ̀ yẹn lẹ́ni tó wá jẹ́ spokesperson àwọn ológun ló wá sọ̀rọ̀ lé lórí lánàá, wípé àwọn akọ̀ròyìn ni wọ́n ń bi alàgbà yẹn léèrè béèrè wípé fídíò kan mọ̀ ń jà rìnrìn ń ta níbi tó lè Sunday Igboho ti sọ pé òun ti ṣetán o láti wọnú igbó láti lọ lé gbogbo wọn Fúlàní kú o. Ṣùgbọ́n ọ̀gá ológun yẹn wá pèdè kan, ó lóun ò tí ì rí fọ́nrán yẹn. Ó ní ṣùgbọ́n àwọn nǹkan kan wà táwọn ò ní gbà. Ẹ má yẹra àròsọ. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share ètò yìí. Ọ̀rọ̀ àwọn ológun bẹ́ẹ̀ ni, ó níròyìn kan tó jáde pẹ̀lú fọ́nrán ni, bíi press conference ní ẹni tó jẹ́ spokesperson àwọn ológun ni wọ́n ń ṣe. Ibẹ̀ ni àwọn akọ̀ròyìn ni wọ́n ti wá bi agbẹnusọ àwọn ológun ọ̀hún léèrè pé, olóyè mọ̀ tó ti wà nínú news wípé fọ́nrán kan ń lọ ń ta o, bí tó lóyè Sunday Igboho ti sọ̀rọ̀ pé àwọn ti ṣetán o láti lé àwọn Fúlàní kúrò nínú igbó ilẹ̀ Yorùbá, pé àwọn ti ṣetán káwọn wọnú igbó, gbogbo àwọn bandit tí ń bẹ nínú igbó, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń gba ransom, àwọn ṣetán báyìí láti gbógun tì wọ́n, láti lé wọn kúrò. Lọ̀gá ológun bá sọ̀rọ̀ wípé àwọn ò tí ì rí fọ́nrán yẹn, ṣùgbọ́n ẹni ìgbésẹ̀ tí olóyè Sunday Igboho bá fẹ́ gbé, tí ò bá ti carry gbogbo àwọn èmi lológun ni, èmi lọlọ́pàá ni o, tí ò bá ti carry wọn along, wípé it's unconstitutional, pé irú yẹn ò ní fẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n kó má dàbí pé mò ń ràrò sọ, ẹja tó gbọ́ nǹkan tí àwọn ológun náà tán tó sọ. Màá wá sí ojú òpó lẹ́ẹ̀dá ìwáyé.
Sunday Igboho, did I get the name right? Okay. Well, I've not seen that video. I've not seen that video. I would take my time to look for that video after this briefing. But one thing I can say is that the military has always welcomed, we have always welcomed alternative ideas. We've always welcomed communities. We've welcomed stakeholders to come forward, provide ideas on how we can change the situation and make it better. If what he's saying is to make the situation better, but if what he's saying is to disregard the armed forces of the Federal Republic of Nigeria, then definitely he's out of line, because that is against the Constitution. So I think when I watch that video, if I've not answered the question appropriately here now, when I watch that video, I think I will give the necessary response. Yeah.
Ẹ̀yin èèyàn, ṣe tó ti gbọ́ yẹn náà, torí àwọn màmá wa, ẹ̀yin bàbá wa tẹ̀ ń bẹ́ ń bì, ohun tí ọ̀gá ológun yẹn ń sọ ni wípé wọ́n ní fọ́nrán kan ó ń lọ káàkiri o tó lóyè Ìgbòho ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀gá ológun yẹn wá ní àwọn ò tí ì rí fọ́nrán yẹn o, ṣùgbọ́n tó bá jẹ́ pé ìgbésẹ̀ tó lóyè Ìgbòho fẹ́ gbé láti fi ran ìjọba lọ́wọ́, láti fi ran àwọn ológun lọ́wọ́ ni, wípé ìgbésẹ̀ tó dáa ni, pé téèyàn bá ní new idea, báwọn ṣe tán láti support irú ẹni yẹn. Wọ́n ní ṣùgbọ́n any idea tẹnikẹ́ni bá ní kò gbọ́dọ̀ yọ àwọn ológun, àwọn ẹ̀ṣọ́ aláàbò, kò gbọ́dọ̀ yọ wọ́n sẹ́yìn. Tó bá ti lè yọ wọ́n sẹ́yìn, wípé gbogbo irú idea tó níyẹn, ó kàn ní fúnra ẹ̀ ní, kò lè work. Now, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yìí sìn, àwọn ológun ní béèyàn bá lá idea tó bá ti carry àwọn along, káwọn òjò ṣiṣẹ́ pọ̀. Àwọn ọba aláyé náà sì ti jókòó, wọ́n ní tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé ìbéèrè tí mò ń béèrè o. Ṣé situation, the current situation of the cities of our people, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láwọn àdúgbò wa, ṣóun ló fà á táwọn bàbá yìí fi jókòó ni, àbí torí pé wọ́n nífẹ̀ẹ́ aráàlú, wọ́n fẹ́ jẹ́ kí ìṣòro táwọn aráàlú ń kojú kó dópin? Ẹ má gbàgbé pọ̀ bá aláyé mẹ́ta láàrin ọ̀sẹ̀ 2 ni wọ́n fara kááṣá. Ṣé torí Irú ìṣẹ̀lẹ̀ ló wá jẹ́ káwọn náà gbígbèsè àbó nǹkan màá tó. Daddy, kí wàá lẹ́yìn rí sí tó ṣẹlẹ̀ yìí, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tá à ń gbé yẹ̀wò yìí, sà?
Yẹ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àsìkò ti tó ní, ó ti tó láti àsìkò ti tó ní. But màá wá sọ pé kìíní kan, ṣé ẹ rí àwọn ọba tó kù yẹn, àwọn ọba tí wọ́n pa tí wọ́n kú yẹn, they are just a sacrifice. Sacrifice wọn láti gbogbo nǹkan wọ̀nyí, because táwọn ọba yẹn ò bá kú, àwọn ọba tó jókòó náà ní jókòó. Wọn ò ní jókòó ìtorí ó ti kan àwọn ọba. Nígbà tí Sunday Igboho dìde báyìí tó kígbe, wọ́n rí bíi pé kí ló ṣe ọmọ yìí, kí ló ṣe máa yìí, kí ló ṣe ọ̀gbẹ́ni tó kàn ń bóyá ọkàn pariwo kàn yọra wọn lẹ́nu. You see, wọn ò dá ló bọ́ sísìn, ó ti kàn wọ́n, wọ́n ti rí i pé ilé ti kàn wọ́n lára. They have to come up and sit down wípé òkè òkè ni wọ́n fẹ́ ṣe. You see, ẹ̀rí sí pé wọ́n pè nínú ìjókòó wọn, wọ́n pè Ìgbòho. Because there is nothing they know him, wọ́n mọ̀, but àwọn wọ́n mọ̀ pé eléyìí jagunjagun ọkùnrin ogun ni. You see, wọ́n mọ nǹkan tó lè ṣe, wọ́n mọ nǹkan tí Sunday Igboho lè ṣe, they know him, but wọ́n try láti wave it out, and àwọn ọba yìí náà dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan, kò sí bí Sunday Igboho ṣe lè ja ìjà yẹn àbí tó ṣe lè ṣe nǹkan kan without the backup of, láìsí backup àwọn ọba wọ̀nyí. Àwọn kan máa wà, wọ́n máa kó àwọn ọba. Ẹni ká pé dájú, àwọn Yorùbá náà ló sọ pé ká pé èyí ọkọ ìyàwó kó jẹ́ ká rọ́nà lọ. There is nothing anybody lè ṣe. There is no fight anybody lè ṣe without the backup àwọn ọba wọ̀nyí. You see, ó jẹ́ corrupt ọba o, jẹ́ corrupt ọba o, kó ṣàkún wa ní backup. Ṣẹ́ni bẹ́ẹ̀? Ó ṣàkún wa ní backup ká lè ṣe nǹkan dá, wọ́n lè ṣe nǹkan tó wọ́n fẹ́ ṣe. That is what we need. Àwọn ọba wọ̀nyí ló lè dìde. Nígbà táwọn ọba wọn bá dìde, táwọn bá dìde, tó bá dìde tó kí èèyàn kan fẹ́ wá sí inú ìlú wá rí èèyàn, ọba kan ló máa kọ́kọ́ rí. Gbogbo ọba yẹn jẹ́ corrupt ọba, gbogbo máa jẹ́ kọ́kọ́ àkọ́kọ́ lọ rí ọba. That is how they are important. Wọ́n ṣe wà important nìyẹn. Now, tí wọ́n bá fún Sunday Igboho ní backup wọ̀nyí, that they gave him backup and they seek support from the government. You see, so we will be able to operate even without the government backup. There are some things tó jẹ́ pé the Yorùbá can do tí wọ́n máa operate secretly. Jẹ́ pé nǹkan tá a bá kó sí nǹkan ni wọ́n rí. They can operate inside the bush secretly. Ẹ kọ̀ rí pé wọ́n kọ̀ rí pé kò tiẹ̀ pé èyí tí army máa ń sọ yẹn, ó máa kàn ṣeré tí.
Ẹ ẹ
Ṣẹ̀ṣẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, ó máa kàn ṣeré tiẹ̀, because there is no how tí Sunday Igboho àti àwọn ṣe lè jọ ṣe iṣẹ́, even if the army tí wọ́n bá mean well, we they mean well, they can't work because wọ́n máa dí iṣẹ́ ẹ̀ lọ́wọ́. Ṣẹ́rí bẹ́ẹ̀, wọ́n máa dí iṣẹ́ tí Sunday Olóyè Igboho àti àwọn èèyàn ẹ̀ fẹ́ ṣe, wọ́n máa dí lọ́wọ́ ibi tí army àti to work together. You see, but tí wọ́n bá wá sọ yìí pé òkè wọ́n fẹ́ di iṣẹ́ tí Sunday Igboho fẹ́ ṣe lọ́wọ́ ní àbí tó fẹ́ ṣe, there is something. Ẹ ṣe báwọn tí gbogbo ìta ṣe ń pẹ́ gbogbo àwọn ipò ẹ̀rí bí wọ́n ṣe ṣe gàràgàrà, wọ́n ṣe gbogbo gbà wọ́n ẹ̀gbọ́n wọn mọ́ sí ẹ̀gbọ́n ẹ̀rí tí wọ́n rí pé gbogbo gàràgàrà tí wọ́n ṣe ń gbà yẹn, tí wọ́n fi gbé jìgàràgàrà tí wọ́n ṣe, ẹ̀gbọ́n wọn mọ́ sí. They know that gbogbo gàràgàrà wọn yẹn ò lè ṣe anything. They go on secret. They are operating secret. Gbogbo nǹkan tí wọ́n ṣe sí nìyẹn. Secret operation ni wọ́n ṣe sí nílẹ̀ Ìgbò. Ẹ̀rí pé Fúlàní kankan yọ wọ́n lẹ́nu bẹ́ẹ̀. They with them, they clear them, wọ́n á fi wọ́n á parí wọn. Bí wọ́n á parí wọn bẹ́ẹ̀ ló fi yí ó nothing nothing. Ìta ló fẹ́ mọ̀ wọ́n, ìta ló béèrè béèrè. You see, there is nothing. The only thing náà ni pé tí àwọn ọba wọ̀nyí tí wọ́n bá ti support, tí wọ́n ti lè support ìdíje tí wọ́n dìde, there is no problem. Ẹ̀rí pé ilẹ̀ Yorùbá máa wà òkè, we be able to achieve whatever we want to achieve. That is just it.
Okay sir, ẹ ṣeun gan sir, ẹ ṣeun sir, thank you sir.
Yes.
Ẹ̀gbọ́n nǹkan tí bàbá sọ, wọ́n ní Kí wọ́n ṣe kí ni pé kò nílò ariwo, nǹkan ariwo kẹ̀, kò nílò ariwo, pé káwọn máa ṣiṣẹ́ wọn, pé àjọṣepọ̀ àwọn ológun sì rèé, pé kò lè work. Ṣùgbọ́n ní tí bàbá ẹ̀ tún sọ tó tún jẹ́ gbòógì ni pé wọ́n ní olóyè nílò backing àwọn ọba, pé táwọn ọba bá ti fún wọn ní backing ọ, pé kò sí nǹkan kan mọ́ o, pé iṣẹ́ ó ṣe o. Ní táwọn sọ lọ́dọ̀ tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n ṣẹ́rí lánàá yẹn, mo discover nǹkan kan. Ṣẹ́rí gbogbo àwọn ọmọ Yorùbá tá à ń pariwo tẹ́lẹ̀ pé gbogbo àwọn ọba láyé wa, ipò táwọn gan wà ò tẹ́ wọn lọ́rùn, wọn ò lẹ́nu mọ́, wọn ò lágbára. Ọlọ́run gbọ́, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ wá bira wa léèrè béèrè kan. Ìpàdé tí wọ́n ṣe lánàá yẹn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ṣé a lè sọ wípé àwọn ọba aláyé ti ń tají ni, àbí a lè sọ pé torí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní lọ́ọ́lọ́ yìí ló jẹ́ kí wọ́n gbègbèsẹ̀ yẹn, àbí a lè sọ wípé wọ́n ti ṣetán láti gbalẹ̀ Yorùbá lẹ̀? Ìbéèrè ni o. Mo dẹ̀ fẹ́ come up, mo fẹ́ gba àwọn angle kan wọlé. The reason why tí mo fi ń béèrè àwọn ìbéèrè yẹn ni màá play àwọn fọ́nrán kan bí yìí sìn níbi tí àwọn ọba aláyé kan ti sọ̀rọ̀. Now, ọba aláyé kan wá láti ìpínlẹ̀ Ògùn. Bàbá yẹn sọ débi wípé ó ní àwọn Fúlàní ti gba, wọ́n ti gbalẹ̀ mọ́ àwọn lọ́wọ́ tán. Ó ní ààyè tí wọ́n kàn tiẹ̀ fi wá gba àwọn Fúlàní lérí àtàwọn, ó ló ti pọ̀ jù, ó ló ti kọjá ààyè, wọ́n ti fẹ́ gbalẹ̀ àwọn, wọ́n ti gba wọn. Kódà wọ́n níbi tó ọ̀rọ̀ wọn lè dé, bí wọ́n bá hùwà bàjẹ́, táwọn bá kọ́kọ́ báwọn bá mú wọn, wọ́n á kọ́kọ́ sọ wípé káwọn kọ́kọ́ lọ fẹjọ́ sùn sẹ́ríkì wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, sẹ́rí ibi tí nǹkan bà wá dé? Wọ́n ní wọ́n á kọ́kọ́ sọ pé káwọn lọ bá sẹ́ríkì wọn káwọn tó bá wọn wí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n kàn tiẹ̀ lè pera wọn kí wọ́n jókòó. Now, inú mi dẹ̀ dùn, ọba Ọ̀nífẹ̀, bàbá Ọ̀jájá Ògúnwùsì, àwọn gangan ló mẹ́nu kan ọ̀rọ̀ Ọ̀wọ̀ lánàá. Ẹ wá máa gbọ́ nǹkan kan o. Ọba Ọlọ́wọ̀ ọ̀fọ̀wọ̀ gan wá pèdè kan, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní gbogbo àwọn tí wọ́n ya wánú ṣọ́ọ̀ṣì tí wọ́n wá pa àwọn èèyàn ń jọ́ sí, wọ́n ní àwọn gbé àwọn ìgbésẹ̀ kan, wọ́n rí àwọn èèyàn kan mú, wọ́n ní dọ̀la àwọn ò mọ̀ gbúròó, àwọn ò mọ̀ gbọ́ nǹkan kan. Àwọn tí wọ́n ní wọ́n mú, bóyá wọ́n pa wọ́n ní o, bóyá wọ́n fi wọ́n sátìmọ́lé ní o, àlọ́ làwọn rí o, àwọn ò rábọ̀. Ọmọ Yorùbá, ṣe rí pé nǹkan ń ṣe wá? Now, ó tún wá dé level kan. Ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì ní lọ́ọ́lọ́ yìí tí ò pẹ́ yìí, tó fi di pé wọ́n pa àwọn ọba aláyé méjì, tọ́pà kan náà ní Kwara, tó fi jẹ́ mẹ́ta. Ṣé mọ̀ pé mo béèrè béèrè kan pé ṣé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́ọ́lọ́ yìí ló jẹ́ kẹ́rù bà àwọn kábíyèsí tí wọ́n tó pé àwọn àpàdé tí wọ́n ń pè yìí, àbí wọ́n tají ń tòótọ́? Now, ọba kan wá dìde, ó sọ̀rọ̀, ó ní nígbà ayé ààrẹ Buhari, ó láwọn Boko Haram tó jẹ́ wípé wọ́n ṣe kí ni, wọ́n ní wọ́n fún ní amnesty, pé wọ́n ti change, wọ́n ti ronúpìwàdà, àwọn repentant Boko Haram, wípé àwọn ni wọ́n kó sí army tí wọ́n kó wá, wípé gómìnà ìpínlẹ̀ Èkìtì ó lọ sàbújá. Ọba yẹn sọ fọ́nrán yẹn, gbogbo ẹ̀ ló ń bẹ́ ń bì tí màá fi hàn yín. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ́ ń bì, ṣé ká wá sọ pé àwọn ọba wa ti jí ni, àbẹ́rù wípé ikú tó ń pojúgbà ẹni, òwe mọ̀ ní ń pa fún ni, sóun ló jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n gbé lánàá ni, àbí nítorí pé wọ́n nífẹ̀ẹ́ aráàlú? Now, ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀, ẹ má bá mi share ètò yìí, torí ètò tí ó lágbára díẹ̀ ni. Ẹ má gbàgbé ìbéèrè tí mo béèrè. Mo ní ṣé kì í ṣe òwe táwọn bàbá wa pa wípé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ní ń pa fún ni, ló jẹ́ kí àwọn bàbá yẹn ó gbègbèsẹ̀ kí wọ́n pera wọn lánàá láti jókòó ṣe ìpàdé lórí ètò ààbò ilẹ̀ Yorùbá? Security Summit ni wọ́n pè é. Ààfin bàbá Ọ̀jájá Ògúnwùsì nílùú Ilé-Ifẹ̀ òní ni wọ́n ti ṣe ìpàdé yẹn lánàá. Àwọn ọba aláyé tó wà mẹ́ẹ̀ lánàá, they are more than 200. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, olóyè Sunday Igboho náà join wọn, ààrẹ Gani Adams, gbogbo wọn ló wà ń bẹ̀, àwọn èkè ìkàn nílẹ̀ Yorùbá. Bọ́ ẹ já ṣe báyìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ play eléyìí, ẹ jẹ́ kí n play ẹ̀ fún wa, kẹ́ fi mọ́ bá mi share ètò yìí, máa pe àwọn èèyàn láti máa pè wọ́n wọlé kán lè mọ̀ wípé a ti wà lórí ètò. Ẹ já kọ́kọ́ gbọ́.
Gómìnà wa ó dìde pé wa àjọ ṣèpàdé. Gómìnà wa sá lọ sí Àbújá.
Wọ́n dẹ̀ kó 100 sójà ránṣẹ́ láti pé kí wọ́n máa ṣọ́ wa. Ṣùgbọ́n àwọn kan rántí wípé nígbà kan ní ìgbà tí General Buhari wà ní ìjọba gẹ́gẹ́ bí president, ó lóun fún àwọn kan ní amnesty, àwọn terrorist wọ̀nyí. Ó wá kó lára wọn, kó wọn wọnú sójà, ó kó wọn wọ sínú ọlọ́pàá. Àwọn
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀ tí bàbá yìí sọ? Wọ́n nígbà ayé Buhari pé àwọn repentant Boko Haram nǹkan kan tí wọ́n ní wọ́n fún wọn ní amnesty, pé àwọn ni wọ́n kó wọ sójà. Ṣé bẹ́ẹ̀ ń gbọ́? Èmi kọ́ mo sọ o, bàbá ọbalayé ọba Ìjẹ̀rò ló sọ o, ẹ mọ̀ gbọ́ lọ o.
Tó kó wá, 100 tó kó wá, mélòó la mọ̀ tí àwọn tí oúnjẹ wọn gbádùn amnesty? Tó gbogbo nǹkan wọ̀nyí, ṣẹ́ wà fáwọn ọba láti ṣe, ṣẹ́ wà fún wa láti ṣe o, ṣẹ́ wà fún wa láti ṣe. A ní àwọn ọmọ tí gbójú tán lè rọ́jú láti ràn wá lọ́wọ́ láti ṣọ́ ìlú, láti ṣe wọ́n. Báwo la lè fẹ́ ṣe? Wọ́n gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, wọ́n jẹ́ ká Àmọ̀tẹ́kùn gbé ìbọn, wọn jẹ́ ká gbé nǹkan jà. Gbogbo ẹ̀ náà wọ́n fi ń rẹ́ẹ̀kì wa ni. Gẹ́gẹ́ bọ́n ti sọ, àti dáko ní ìsìn ó di wàhálà because orí oko kò sèfù mọ́. Kí la wá fẹ́ ṣe? Ìmọ̀ràn kan tí èmi kàn fẹ́ mú wá òní pé a ní ọmọ kan tá à ń gbúròó ẹ̀, Sunday Ìgbòho, tó ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ọ̀hún. Èmi á dábàá dídánlé ọmọ yẹn sí ká pè wọlé, kó wá ràn wá lọ́wọ́, kó wá káwọn ọ̀dọ́ múra.
Ẹ̀ ń gbọ́ nǹkan.
Gẹ́gẹ́ bá a ṣe rí, àkàndá ọmọ ni Ọlọ́run ló fi ṣe ilé fún alásìkò yìí. Ìmọ̀ràn tèmi ni ẹ jẹ́ ká pé nǹkan kí nǹkan tó bá fi lé dànù, ẹ jẹ́ ká gbọ́n dànù, ó wálé, ó wá ràn wá lọ́wọ́. Ó dẹ̀ sọ pé gbogbo agbègbè wa, òun á káwọn èèyàn síbẹ̀, ó dẹ̀ mọ bó ṣe máa ṣe. Ọlọ́run á fún wa ṣe o. Ẹ ṣe púpọ̀.
Ẹ bá mi ní kábíyèsí.
Ṣe gbọ́ nǹkan tí bàbá Olújèrò of Ìjẹ̀rò, ọba Ìjẹ̀rò ló sọ̀rọ̀ yìí onípínlẹ̀ Èkìtì. Ó ní pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ṣẹlẹ̀ táwọn ti ń rí wípé Yorùbá láwọn èèyàn tó capable, aláwọn ọmọ tó jẹ́ pé wọ́n dúró tán, pé ara wọn lolóyè Sunday Igboho, pé olóyè ti sọ̀rọ̀ fúnra ẹ̀ pé òun ṣe tán o láti ṣe kíni, láti kó àwọn èèyàn, láti kó àwọn ọmọ ogun wọnú igbó, lé àwọn Fúlàní jáde kúrò nínú igbó wa, kílẹ̀ Yorùbá ó lè nísinmi. Bàbá yìí ní àbá tó ń dá nìyẹn. Gbogbo tó bá ṣẹlẹ̀ tí wọ́n fi sọ wípé kólóyè Sunday Igboho mọ́ wọ̀lú, pé káwọn ṣe kíni, káwọn rìnrìn lórí ẹ̀, kólóyè ó padà wálé. Bàbá tó kọ́kọ́ mẹ́sàn Olóyè Ìgbòho nìyẹn. Now, ẹ wá jẹ́ àtẹ̀síwájú, ẹ wá gbọ́n tọ́ba Ọ̀wọ̀ sọ, ọba Ọ̀wọ̀.
Nígbà tí wọ́n wá àkáàkiri St Francis Catholic Church, ó yà wá lẹ́nu. Ní ìlú Ọ̀wọ̀, ogun òkè jà ìlú Ọ̀wọ̀, kò sógun tó jà wá, a máa ń borí ni. Ìgbà tí yẹn ṣẹlẹ̀, agbẹ́gbẹ́sẹ̀ nípa tìbílẹ̀, a dẹ̀ gbọ́ pé àwọn tó ṣe iṣẹ́ yẹn kó wọn ní wọn mú. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n sọ yẹn mọ́, ìjọba ò máa sọ kankan mọ́ o, àgbọ̀ kankan láti gbà yẹn mọ́ o, pé níbi ẹni tí wọ́n bá mú tán lọ́sẹ̀ kan, wọ́n á gbé wọn lọ ilé ẹjọ́. Àgbọ̀ o, bí àwọn ti fi wọ́n lẹ̀ sí o, wọ́n bóyá wà ní prison ni o, ẹ̀kọ́ tó mọ̀ mọ́. Ọlọ́run aṣọ wa ní orílẹ̀-èdè Nàìjíríà.
Kíyèsí ẹ ṣe ní.
Ọba Ọlọ́wọ̀ ló sọ̀rọ̀ tán yẹn o. Ṣé ìgbàgbé ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n ya wọnú ilé ìsìn, tí wọ́n ṣínà bọn fáwọn ẹni ẹlẹ́ni? Wọ́n ní wọ́n mú àwọn èèyàn kan. Àwọn èèyàn yẹn lónìí dà? Ẹja béèrè béèrè yẹn lọ́wọ́ ìjọba, ibo ni wọ́n kó wọn sí? Ṣé ẹ gbọ́ nǹkan kan máa ń pa wọn? Ah. Now, gẹ́gẹ́ bí ìbéèrè tí mo wá béèrè síwájú, ṣé àwọn bàbá bàbá kábíyèsí yìí, ṣé ìfẹ́ aráàlú ló gbé wọn jáde báyìí, àbí torí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní lọ́lọ́ yìí? Ṣé ẹ gbàgbé Àwọn bàbá wa ní ikú tó ń pojú bá ẹni, òwe ní pa á fún ni. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí tí mo sọ síwájú, àwọn ọba aláyé tó wà nínú ìpéjọpọ̀ yìí, they are more than 200. Tó bá jẹ́ pé irú ìgbésẹ̀ tí wá wà tipẹ́tipẹ́ ni, ṣé ilẹ̀ Yorùbá ò ti ní secure? Ó wá padà yí àwọn náà. Ẹ tún wá gbọ́, ẹ jẹ́ tó ẹ gbọ́rọ̀ lẹ́nu kábíyèsí eléyìí. Bàbá yìí ó wá láti Rẹ́mọ làwọn ti wá, ẹgbọ́n tó sọ tiwọn.
Ní ọ̀dọ̀ tiwa Rẹ́mọ tí àwọn tiwa, ẹ bá rí kan wà tí wọ́n pè ní Ògèrè àti Ṣápàdé. Iṣẹ́ tí a ní ṣe ń bẹ̀ yẹn ó pọ̀, torí Haúsá gan tiẹ̀ ti fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ mbẹ̀. Àwọn ọmọ wa ò lè lọ sóko, bàbá fi dóko wọ́n ti bá mẹ́rin márùn-ún lọ pẹ̀lú ìbọn ni o. Oko wọn tó gbìn, wọ́n máa ti truck, wọ́n máa gbé, wọ́n padà wá bá wa. Àá pé ọlọ́pàá, ọlọ́pàá ní agbára yẹn, àá jẹ́ wàá mọ́ vigilante wa kọ́ lọ síbẹ̀. Ibi policing, local policing yẹn náà la ṣe lọ, but àyè tí wọ́n fi ń gba àwọn tó wá tẹ̀dó sọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá ó ti pọ̀ jù. Tẹ́ bá máa bá Haúsá, tẹ́ bá fẹ́ bá Haúsá wí, wọ́n ní kẹ́ lọ bá Sẹ́ríkì nílẹ̀ Yorùbá.
Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ tí bàbá yìí sọ o. Wọ́n ní táwọn bá mú àwọn tó commit atrocities, àwọn tó ṣe àṣemáṣe nílẹ̀ Yorùbá, wọ́n ní wọ́n á sọ fáwọn wípé káwọn lọ bá sẹ́ríkì wọn. Ẹ̀yin náà máa gbọ́, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá wa, gbogbo àwọn ọba yìí dẹ̀ wà. Ẹ̀yin wá wo bí tí nǹkan ti bàjẹ́ dé. Torí ẹ̀ tó fi jẹ́ wípé kò sẹ́ni tó ń bú ọba now, ẹ get. Ìdí nìyẹn tó lóye fi ń pariwo tipẹ́tipẹ́ tí gbogbo àwọn ọmọ Yorùbá fi dìde wípé a díẹ̀díẹ̀ ní mú ẹlẹ́dẹ̀ ń wọgbà, imú àwọn ará bí ti wọgbà. Ṣé bẹ́ẹ̀ gbọ́, odidi ọba aláyé ló ń sọ̀rọ̀ yìí o. Wọ́n ní táwọn bá mú Fúlàní, bàbá yẹn bóyá wọn àdáyà àtọmọ̀ láàrin Fúlàní àtàwùsá ni, àwọn Fúlàní ni wọ́n ń sọ ń pa ẹ̀, pé táwọn bá mú wọn tí wọ́n bá ṣàṣemọ́ṣe, wọ́n á ní káwọn lọ bá sẹ́ríkì wọn nílẹ̀ Yorùbá. Bàbá yẹn ní ààyè tí wọ́n fi gbà wọ́n ti pọ̀ jù. Ta ló fààyè gbà wọ́n? Àwọn bàbá yẹn náà láàbì. Ṣùgbọ́n ní custodian of culture, ṣùgbọ́n ni wọ́n jẹ́ ọba aláyé tí wọ́n dìlú kọ̀ọ̀kan mú. Ta wá ló fààyè gbà wọ́n? Ẹjá béèrè béèrè yẹn lọ́wọ́ gbogbo àwọn bàbá yìí o, torí wọ́n ní tí kúlé ò bá pani, tòde ò lè pani. Tí ò bá sáwọn èèyàn kan tí wọ́n ṣe agbódegbà wọn, sọ́kàn possible kí wọ́n kàn kó wọn wá? Ṣèbáwọn èèyàn kan ló accommodate wọn, ṣèbáwọn kan ló fún wọn láàyè ibi tí wọ́n ń lò kí wọ́n tó fẹ́ di ọ̀gá mọ́nílé lọ́wọ́. Ẹni àwo gbogbo nǹkan tá a kíyè sára sí látijọ́ yìí, òun ló ti wá di wàhálà mọ́ wa lọ́wọ́, ló wá di wàhálà mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìbéèrè tí mò ń béèrè, gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin tẹ́ wà ń bì tẹ́ ń wò mí, ṣé ká sọ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́ọ́lọ́ yìí òun ló jẹ́ káwọn bàbá bàbá yìí dìde ni, àbí wọ́n ti ṣe tán láti jẹ́ kí ìran Yorùbá ó jára wọn gbà? Ẹ Professor Wọlé Ṣóyínká, wọ́n ṣètò kan lánàá náà níbi tí bàbá yìí náà ti ń sọ̀rọ̀ pé níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró báyìí, tó bá ti di wípé gbogbo nǹkan ò lójútùú, bóyá kí everybody kúkú di ààyè ẹ̀ mú, torí ẹ rí pé bí tí level nǹkan tí gbogbo nǹkan wà báyìí, everybody ti ń sọ̀rọ̀, kò ṣeé pamọ́ra mọ́, torí béèyàn bá dákẹ́ tí ò tètè sọ̀rọ̀ lásìkò tó yẹ kó sọ̀rọ̀, ntójú rẹ̀ ó rí, Ọlọ́run ẹ̀mí ẹ̀ ò ní gbé. Òun ló fi fa gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ wá wà àtìgbà tí gbogbo bàbá yìí ti dákẹ́ sẹ́yìn, none of them tó sọ̀rọ̀. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ìyá àwọn Fúlàní lókè Ògùn ni wọ́n ń sọ̀rọ̀ nípínlẹ̀ Èkìtì, ni wọ́n ń ṣe lóńdó. Ṣé ti gbàgbé iye àwọn èèyàn ńláńlá tí wọ́n ti pa? Ṣe báwọn tá a rántí la rántí ni. Ṣùgbọ́n àwọn bàbá yìí dìde báyìí. Ìbéèrè mi wá ní wípé ṣé wọ́n rí lè fẹ́ gba Yorùbá ń tòótọ́? Are they really ready for the work? Ọ̀ torí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ló jẹ́ kí wọ́n pè pàdé ẹja tó gbọ́ síwájú.
Ibẹ̀ ní kẹjá ti bẹ̀rẹ̀ o. Ní ìlú tó jẹ́ ti tiwa, tó jẹ́ pé ìlú tó lọ́ba tó níjòyè, wọ́n máa ṣẹ̀wá tó yẹ pa tuntun lọ bá èèyàn kan láti dá sẹ̀ríà fún wọn. Ọ̀rọ̀ rọgbọ o.
Ẹ jẹ́ ká jọ wò ó sí wò ó ṣe fúnra wa o. Ọ̀rọ̀ wa leléyìí o. Ìgbò fọ̀rọ̀ wọn ṣeré o, Haúsá fọ̀rọ̀ wọn ṣeré o. Ẹ má jẹ́ káwa Yorùbá fọ̀rọ̀ wa ṣeré o.
Okay, now ẹ wá já gbọ́rọ̀ olóyè Sunday Igboho sọ.
Ẹ wo afọ́nrán yìí.
Olóyè Sunday Igboho.
Ó wà pẹ̀lú wa bá a ṣe máa gbé ètò yìí lọ. Ọmọ wa Sunday Igboho, ọmọ yín náà ni, ọmọ gbogbo àwọn bàbá bàbá yìí. Mo pè é ní àná nígbà tó kọ́kọ́ pè mí, ṣùgbọ́n ó lóun ti padà tó wá sí òkú ìyá ẹ̀, ó ti padà sí ibi tó wà. Òun náà bàbá wa ní gbólóhùn díẹ̀ tí olóyìnbó pè ní goodwill message. Tí ó bá ti máa sọ goodwill message, gbogbo ilẹ̀ máa gbóhùn ẹ̀ kedere. Ó wà bí Sunday Igboho. Kí gbogbo àwọn bàbá bàbá tó wà bí o.
Ẹ̀yin bàbá mi kẹ́ bàbá ẹ̀ gbogbo bàbá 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 lórílẹ̀.
Ẹ máa share ètò yìí, ẹ bá mi share dáadáa.
Àforíjì ni o, òbí ọlọ́pàá tó fi mí, òbí kí bàbá mi, òbí kí òkí ààrẹ, òkí ẹkú ètò, ẹkú àpérò. Ọlọ́run jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Ọlọ́run jẹ́ kí ẹ̀yìn bàbá mi, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí gùn. Òkí gbogbo ọba lọ́ba lálá àti ẹ̀ẹ́dẹ́gbẹ́rẹ́ àti ìlú wà bẹ́ẹ̀. Ọlọ́run bàbá wọn lọ́dọ̀ ní jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Òkí bàbá mi dúró ọ̀fun ilé gbọ́ ó lè jẹ́ bàbá ìgbà yẹn wọ́n lè lọ fún méjì ẹ̀ so bàbá mi ọ̀gá gbogbo káwọ̀ bá ní kó wà ní méjì yẹn. So ẹ má dùn pé mi kí mi kí ẹ mi gbọ́ tẹ́lẹ̀ kí ẹ bàbá mi Ọlọ́run jẹ́ kí n kó bàbá lè fi tó mo kí o, mo kí gbogbo bàbá, mo kí ike ìgbórúkọ bàbá mi tó wà pẹ́lẹ́ ẹ so ẹ ní títí mi lórí mi mọ̀rọ̀ ọ̀tọ̀ púpọ̀ ẹ̀kọ́ ní tìmí. Mo kí o, Ọlọ́run jẹ́ kí n kó, Ọlọ́run jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́, Ọlọ́run jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Gbogbo kúrò àti ìdílé lọ sùn gẹ́gẹ́ bí bàbá mi ní bí bàbá mi ní ní so mo lè gbádùn ọ̀rọ̀ táwọn bàbá mi sọ tẹ̀lé. Wọ́n á fi ọlá bàbá mi bá jà pé òbí kí ọlọ́dẹ ní gbogbo ọlọ́dẹ ní jẹ́ kí ẹ̀yin lọ bàjẹ́ kí ẹ dákun, ẹ má bínú sí mi. Ẹ̀jọ̀ ẹ̀ kí wọ́n lọ́pọ̀ tó ní bàbá mi pé kókó bàbá àgbọ̀dẹ̀ ìwé ọgbọ́dọ̀ wà pẹ̀lú bàbá mi tó dáàbò sáré wá wọ́n àwọn oníkòsẹ̀ ìyàwó òsì bẹ́ẹ̀ ní síbẹ̀ àti àwọn ẹlẹ́ mo sáré wá pẹ̀lú mọ́ mi sọ̀rọ̀.
Àwọn òyìnbó tí wọ́n so wá pọ̀ yìí, tí wọ́n sọ yìí, bàbá wa tí wọ́n kó sábẹ́ olóṣèlú yìí, ẹ mọ̀ bínú ẹ̀ kábíyèsí o. Queen ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀. Mo bẹ̀ yín bàbá mi, orí adé bẹ̀ yìí, ẹ gbára ẹ gbára ẹ gbà lọ́wọ́ olóṣèlú, ẹ tì wá lẹ́yìn, ẹ mọ̀ tì wá lójú. Ẹ jẹ́ ká gbára lọ́wọ́ Fúlàní yìí. Táwọn yẹn bá wá èkó oko, ìyẹn ó dínkù. Táwọn bàbá bá ń dáko tó lóko ń doko tó lódò ń dodo, ìyẹn ó dínkù. Ẹ sọpọ́ọ̀tì wa, ẹ kó wa papọ̀, ẹ dà wá pọ̀, ẹ tì wá lẹ́yìn. Ẹ jẹ́ ká wọnú gbó wa. Gbogbo títí ọ̀nà Èkó, èèyàn lè sọ fún un lọ Ìbàdàn láti Èkó lálẹ́ ọkàn lọ́sẹ̀ gẹ́gẹ́gẹ́ ẹ̀rọ mọ̀ bá wọn yẹn. Kí ló dé? Ẹ bàbá mi ọlọ́jà mi yókù o, èmi ò béèrè owó kọ̀ọ̀rẹ́ sígbà tẹ pèmí tí mi ní dá yín lóhùn. Tẹ pèmí lóhùn gbogbo nǹkan tí mo ní Ọlọ́run ló ní tí n bá kú mi ní mú lọ́rùn. Jẹ́ tí n bá ti kú ní gbogbo ẹ̀ tán, ta ló lówó tó kú tó mú nǹkan lọ́rùn? Ọ̀ọ́ni ọ̀fífẹ́ agbára ńlá ni. Ẹ olórí ọba tí ò tẹ́nìkan tó gbọdọ̀ sọ pé no, ọba wa di ohun tí àwọn Fúlàní wa ń dúndú. Ẹ ìkọjá àyè wọ́n ń wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yẹ. Ọba wa di ohun táwọn olóṣèlú náwó sí, ọba tí bọba jẹ. Bàbá mi, mo fẹ́ agbára ẹ̀ bá gidigidigidi. Kò sí ẹni tó ní agbára láti náwó sọba. Ọba lọ́gbọ́dọ̀ náwó sọba ẹgbẹ́. Ìkọjá àyè ni kí ẹni tí èso bá wọn náwó sí ọba aládé. Tó bá náwó sí ẹgbẹ́ rẹ̀ náwó lọ́wọ́, ẹgbẹ́ kan náwó lọ́wọ́, ọkọ̀ wọn ní wọn dànù. Àwọn aláìní rẹ̀ bẹ́ẹ̀, àwọn aláìlẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ kọ́ ní bẹ́ẹ̀. Mo fẹ́ bẹ̀rẹ̀ bàbá mi gba ayé nílẹ̀ pátápátá. Olóṣèlú tó bá rí yín sí, ẹ ti àwọn ọmọ yín síta, ẹ má bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wọn. Ọba tí olóṣèlú kan tó bá yọ nípò, àwọn ọmọ àwọn ọ̀dọ́ máa bọ́ta, a máa pariwo, a máa hóle lórí. Kò sẹ́ni tó ní kankan tó lè yọ yín kò. Alága káńsù gan gbọdọ̀ pẹ̀lú mi yìí máa gba létí léra léra ni. Débi bá alága káńsù ọmọ fi ọba tó kọ́ bá wà lò láti local government. Èmi tí mi ń gbọ́ ọba tí mi jẹ́ nǹkan kan sí mi, ordinary person ni mi. Tí alága káńsù bá pè mí, ọmọ gbà létí léra léra ni. Agbára sọ fọ́ba aládé lórí ilẹ̀ Yorùbá. Àwọn Àwọn olóṣèlú wa yìí, wọ́n bá dé ọ̀dọ̀ àwọn ọba àti Haúsá, ọ̀dọ̀ àwọn Fúlàní, wọ́n mọ̀ sí ráńtà síbi, wọ́n mọ̀ ráńtà bàbá sí wọn. Wọ́n mọ̀ ráńtà bàbá, wọ́n bá dé ọ̀dọ̀ àwọn bàbá tiwa, wọ́n mọ̀ náwó sí wọn. Ọ̀rọ̀ pé níbẹ̀ o, bàbá mi, Ọlọ́run jẹ́ mi yókùn kí ṣe ìjà Fúlàní kan agbọ́dọ̀ jà, agbọ́dọ̀ ja ìjà tẹ̀yìn gan. Agbọ́dọ̀ jẹ́ kan mọ̀ ráìtì ìgbà táwa ń gbà gan tàbí bínú nìyẹn, tàbí pariwo social media tó wà ń ta yìí. Ariwo bí báwo nǹkan táwa tó ń lọ la fi bínú, la fi pariwo. Òótọ́ mo lè ti sọ̀rọ̀ báwa ti pariwo òbí mi kí n sọ̀rọ̀ tó ba lẹ́yìn kí lójú ọba yẹn kí wájú ẹ̀ nígbà tí ẹgbẹ́ tẹ̀gbẹ́ pa mí lójú. Àwọn ẹ̀yin bàbá ní pé ẹ̀mí àwọn ọba lẹ́yìn wọ́n àpèjọ tó wájú ọba káàbọ̀ tó sè ilé gbé yẹn mi lójijì náà. Ọlọ́jọ́ mi yóò gùn ẹni parẹ́ bàbá mi, ẹ dákun, ẹ tó wá pọ̀, ẹ kó wa pọ̀ kẹjá wọ gbó. Fúlàní wò tó ń tán kóra wọn, Fúlàní wò tó ń tán kóra wọn. Tí o bá orí social media tó ń ta iná làwọn tó ti ní kálọ̀ pa mí, ọ̀pá bùrọ̀dà mi, wọ́n pọ̀ lẹ́nu ariwo social media yìí náà. Ọlọ́jọ́ mi bàbá ẹ̀yẹ bàbá mi kú, Ọlọ́run ti ẹ parẹ́ o, ẹ dìde fún wa, àgbà fún yín.
Àmì àṣẹ. Ẹ bá mi pàdá fún Sunday Igboho, ẹ pàdá fún, ẹ pàdá fún.
Mo kí wọn ní wọ́n bá wà bẹ́ẹ̀ yẹn dákun bàbá mi orí jìnnì tọ́rọ̀ mi bá fẹ́ tọ́rọ̀ tó máa ń ká mi lára ẹgbẹ́ ọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀.
Ẹ ṣé o.
Ẹ dákun, ẹ dìde bẹ́ẹ̀ tiwa lẹ́yìn. Fúlàní ò ní dára mú tó fọlọ́ ń búra, ó lè dára mú. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ ká wọ gbó. Wọ́n lọ fún àwọn àmì Fúlàní, wọ́n lọ fún wọn sẹ́kì, wọ́n ní ká mọ̀ fún àwọn bàbá wa wọ́n dáradára. Fúlàní ni wọ́n ní sèǹkà kan wọn nípa Fúlàní pé wọ́n mọ̀ wọ́n mọ̀ kó lè fún wọn ni. Ọlọ́jọ́ mi bàbá ẹ̀yin bàbá mi kú, ẹ pè mí ẹni pààyàn jẹ́ ọmọ ìmọ̀ jẹ́, ẹ pè mí lóògùn
Ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ó ṣe o.
Mo lè fi ń dá yín lójú pé ẹ bá dé àwọn ọmọ tí mo ní àjọpọ̀ gbogbo láwọn ọ̀dọ́ bá kó papọ̀ pẹ̀lú wa. Àníbi kankan èyí bá ti wà lẹ́yìn àgbọ̀gbọ́ alẹ́ Fúlàní kò ní gbó lọ́kàn yóò balẹ̀, ẹ sùn ẹ hàn. Bàbá mi ò ní ibi tó ti di láéláé. Ọlọ́jà mi ló kún fún mi. Gbogbo ẹ bá tó wà bẹ́ẹ̀, bàbá àti wà bẹ́ẹ̀, ẹ ní pa ẹ ìbára àwọn ọlọ́dún èmi ẹ pè mí lọ́dún táì èmi ọmọ yín máa wá màá jẹ. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé gbà, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé kábíyèsí, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ máa pàtẹ́wọ́ fún Sunday Igboho.
Ẹ̀yin èèyàn, nínú meeting tí wọ́n ṣe lánàá yẹn, òun ni wọ́n ti bá olóyè Sunday Ìgbòho sọ̀rọ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ẹ ti rí fọ́nrán yẹn bọ̀, mo kàn mọ́mọ́ mú wá ni láti buttress point wa now.